There's something he that is.
Ẹ já wọnú church.
Kó lọ ṣá mi lágbo lórí.
Afọlọ́sìn. Ẹ wò ó ń lò bọ́n.
Ẹ lọ náà, tẹ bá ti lọ, tẹ bá ti Tẹ bá ti dé.
Go. See, let's just continue praising God. Today is the first Sunday in the month of November. Yes. Nothing should stop us from praising our Maker.
Yes.
It doesn't matter what we are passing through. It doesn't matter what is happening. Yes. Oh yeah, you and I will praise the Lord. Hallelujah.
You and I will praise the Lord.
Hey!
You and I, you and I, you and I will praise the Lord.
Hallelujah.
You and I will praise the Lord. You and I will praise the Lord. You and I, you and I, you and I will praise the Lord.
My God, you and I will praise the Lord. You and I will praise the Lord. Hallelujah.
You and I, you and I, you and I will praise the Lord.
Ìgbà tó bá tẹ́ wà lọ́rùn,
You are the most high.
Ẹgbẹ́ tẹ̀ tẹ́ wà lọ́rùn o.
You are the most high.
Ìgbà tó bá yé wa o.
You are the most high.
Yóò dẹ̀ yé wa mọ́ o.
You are the most high.
Wàá sábà jẹ́ Ọlọ́run o.
You are the most high.
You are the most high God.
You are the most high God.
Ìgbà tó bá tẹ́ wà lọ́rùn o.
You are the most high.
Yóò dẹ̀ tẹ́ wà lọ́rùn o.
You are the most high.
Ó yá, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹnu mi ò wá.
Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa lórí ìjọ yìí.
Ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ara mi ò gbá. Ara mi ò gbá. Ara mi ò gbá. Last Sunday, tí mo jẹ́ kọ́ mi, àwọn èèyàn ti pè mí pé délé ìjọ yìí tó jẹ́ pé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń mú omi yẹn tí gbogbo ẹ̀ máa ń wọra wọn, ìwọ àti dẹ́dì, gbogbo àwọn èèyàn wọ́n ń pè mí láti Amẹ́ríkà, láti UK, láti everywhere. Ẹ bá wo ní service wọ́n ṣe ń bí rẹ̀ dáradára yìí.
I don't know. I don't know. See, I have tirelessly cried in my closet that God, what does this mean? The church of God, what is happening? I'm tired.
Onírọ̀ṣì, onírọ̀ṣì, irú ẹ̀ ti pọ̀ jù.
Oníwà ṣé kò kọ́ báyìí?
Onírọ̀ṣì, ele, ele, kò ká ìfúnra ẹ̀, ṣé kò máa ká ìfún wa?
Ẹ wọ Ẹ ẹ ẹ ẹ
Are you in my closet? Is there